وأولئك هم المتقون.
يا أيها الذين آمنوا فعليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف، فاتباع بالمعروف وأداه إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة، فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. ولكم في
الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
سلام الله عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí Ọlọ́run.
الله.
منصوباتها ومجروراتها.
Àwọn orúkọ kan wà tó jẹ́ pé yóò máa gba dọ́mà.
ومنصوباتها.
Àwọn kan wà tí ó máa gba fatia.
ومجروراتها.
Àwọn kan wà tí ó máa gba kẹsìrọ̀.
ومرفوعات الأسماء سبعة.
Méje làwọn orúkọ tí ó máa gba dọ́mà yìí.
منها المبتدأ.
Nínú ẹ̀, À ń pè kan ní mọ́bútàdá.
والخبر.
A sì ń pè kan ní khabar.
ونواسخهما.
Ṣùgbọ́n nígbà tí nàwásíù bá ti ń wọlé tọ̀ kọ̀ọ̀kan nínú àwọn orúkọ yìí,
تغير شكلهما.
yóò máa yí padà níparí. Ó lè sọ dómà di fatia tí ò ní gba dómà mọ́. Nínú àwọn nǹkan tí ó máa wá wọlé tọ̀ ọ́, inú wọn láti rí
كان وأخواتها.
Kánà àti àwọn ọmọ ìyá rẹ̀ tó wà lábẹ́ rẹ̀. Kánà yìí, á rí àwọn ọmọ ìyá rẹ̀ míì tó jẹ́ mẹ́sàn-án. Tá a bá pa á pọ̀ mọ́ kánà, ó di 10.
كان وإن وأخواتها.
Bẹ́ẹ̀ náà ni a rí iná àtàwọn ọmọ ìyá tiẹ̀ náà. Ọmọ ìyá tiẹ̀ tó kù náà ó jẹ́ márùn-ún. Tá a bá pa á pọ̀, ó jẹ́ mẹ́fà. Lápèjúwe,
العلم نور مبتدأ والخبر مرفوعان.
ká lo mọ́tò ilé kéwú wa. Tàbá ní Abibudin, mọ́tò wa ní knowledge is light.
العلم نور.
Ẹ rí lára ìbòrí àwọn ìyá wa, ẹ rí lára kí náà ń pè ti àyà tá ń lẹ̀ mọ́yà yìí, báàjì ọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àfihàn ilé kéwú wa, à ń jẹ́ káyé ọmọ pé ìmọ̀tẹ́ rí yẹn o, ìmọ̀lẹ̀ ńláńlá ni.
نور. والعلم هناك مبتدأ مرفوع.
Tá a bá wá gbé kalẹ̀ nínú òṣùwọ̀n, àlè ìlímùtẹ́rì ni yọmọ ṣiṣẹ́ mọ́bútàdá
مرفوع.
tí ìparí rẹ̀ gbọ́dọ̀ gba dómà.
ونور خبره مرفوع.
Núrù ọmọ jẹ́ kábàrù rẹ̀ tó náà tó gbọ́dọ̀ gba dómà bákan náà.
وإن دخل
Ṣùgbọ́n tó bá lọ wọlé tọ̀ ọ́, bíi àràfíta sákọlẹ̀ kan tá a pè ní kánà yẹn, tó bá ti lè wọlé tọ̀ ọ́,
عليه أركان يرفع الاسم.
ìsímùlì kan ní ọgbà dómà.
وينصب الخبر.
Hábàrù rẹ̀ kò ní gba dómà mọ́, fatia ló máa gbà.
Yóò wá di kánàlẹ̀ ilimu nọ́ọ̀rà.
نورا.
Tọ́wọ́ ìjẹ́ pé iná lọ́wọ́lé tọ̀ bákan náà. Tọ́ba jẹ́ pé iná fún ní fatia ń tiẹ̀.
وترفع الخبر.
Hábàrù ọ̀wà lọ gba dómà.
إن العلم نور.
Fún ìmọ́lẹ̀ ni. Tábà tó wá lọ wò ó nígbà míì gẹ́gẹ́ bí àyà tí a kà tá a fẹ́ tú.
وليس من أخوات كان.
Ẹ̀rí lẹ́sà tá a wíhun òun ò sí nínú òun náà wà nínú ọmọ ìyá Kánà. Ìlójú ọjà sí pé ní lẹ́sà lè bí rọ̀ lẹ́sà lè bí rọ̀ àǹtúwàlú wujuhakum
قبل المشرق والمغرب.
wal-maghribi. Kábàrù ni bíra ń jẹ́.
خبر مقدم.
Ṣùgbọ́n ó ti di kábàrù mọ̀kọ́dámà. Àgbè wa èyí tó yẹ kó gbájú ó yẹ ká máa wá ìsímò káàkiri.
قبل المشرق والمغرب.
Ṣùgbọ́n ẹ rí i pé à ń tún wà lóòjú wà kún.
جملة.
Etí òjì àrídọ́mọ̀ ń kọ́ yọjú ni pé àwọn aṣẹ́ ó ti kúrò ní word, ó ti di
جملة.
Sentence. Púpọ̀ rẹ̀ tọ́pọ̀ ń kò ní jẹ́ á máa wá dóòmà káàkiri mọ́. Ìyẹn ló jẹ́ kí bíra yẹn gbájú isimu. Àwa ní ìdààmú ara wa láti máa wá mádùn káàkiri mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìsàlẹ̀ bírọ̀ tí lẹ́yìnsà yìí yí padà tó sọ di fatia, òun máa jẹ́ habaru mọ̀kọ́dámù.
ولكن من أخوات إن وأخواتها.
Ṣùgbọ́n nínú àwọn ọmọ ìyá ti inna, Ibẹ̀ láti rí làkínà.
لكن.
Ọ̀tọ̀ ní lákín. Lákín, ẹni pé tẹ̀síìrì náà ṣe lọ́wọ́ yìí níṣẹ́ tẹ̀yìn ọmọ kéwù ni. Gbogbo àwọn ìyá wa, àwọn náà kàn ń wo fọ́tò lọ́ọ̀kan ni. Torí n tá à ń tú lọ́wọ́ yìí kò bá tọ̀dọ̀ wọn lọ. Ká tó má sùn lónìí, kọ́lọ̀ ọba aláàánú jùlọ kó máa ṣàlékún ìmọ̀. Nínú ọmọ ìyá ti inna, gẹ́gẹ́ bá a ti ń rí láìsà nínú àwọn ọmọ ìyá ti Kánà tá a pè ní 10, tó jẹ́ pé kánà náà jẹ́ kan lára wọn.
تنصب كان.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà là á tún rí làkínà nínú àwọn ọmọ ìyá ti inna nígbà tá a ka ohun tóun jẹ́ 6.
تنصب الاسم وترفع الخبر.
Òun ní títí ẹ̀ ìyí máa yí isimu padà, èyí tá à ń pè ní orúkọ.
مبتدأ مرفوع إلى منصوب.
Yóò sọ ọ́ di ta fún ní fatia.
ولكن البر.
Ìlà àfìrí lákínà lèbíra. Ẹ̀rí pé tẹ́ ẹ bá padà tún wo ìdàkejì ọ̀rọ̀ yìí níbi àyà tá a fẹ́ tú gangan, ẹ bá níwájú rẹ̀ ká kọ́ síbẹ̀ pé lákínà lèbíra. Eléyìí òun yóò máa jẹ́ isimu tìkínú.
لكن.
Làkínà ìlòun ó ṣiṣẹ́ fún.
وخبره.
Hábàrù ti tiẹ̀.
من آمن.
Òun bẹ̀rẹ̀ láti bí mánẹ́ ámánà títí débi ùlá ika umul muttaquna. Òun náà dúró ní kẹ́límà kan.
في محل خبر.
Òun náà pẹ́ ọ̀pọ̀ púpọ̀ látara púpọ̀ púpọ̀ rẹ̀ tá a tú sí sentence. Ilé òní jẹ́ ká máa wá dóòmà káàkiri lórí tiẹ̀ náà. Tábà jẹ́ isimu yóò máa jẹ́ isimu
منصوب.
Tó bá jẹ́ yóò máa jẹ́ kábàrù ti làkínà ìlú náà ó ṣiṣẹ́ fún ní gbogbo bó ṣe pọ̀ tó yẹ kí Ọlọ́run bá kó ṣe amọ̀nà wa jù bẹ́ẹ̀ lọ.
خبر مرفوع. لكن. آمين.
Kó sì tọ́ wa sọ́nà.
آمين.
Nítorí pé gbogbo ibi tá a bá ti rí mubtada o, subject ni òun dúró fún. Predicator òun ní ń jẹ́ àmà iṣẹ́. Tá a bá sọ pé ìmọ̀, ìmọ̀ náà ni mo mọ̀ jẹ́. Kí ni ó wàá jẹ́ àmà bí màá ṣe tó?
نور.
Nùrù habaru títí ẹnu. Kí Ọlọ́run ọba aláàánú jùlọ kó jẹ́ àsọ̀kalẹ̀ dáadáa pẹ̀lú ọkọ̀ tí awọnú ẹ̀. Ẹ wá tún lẹ́sàlẹ̀ bí rọ̀ ẹ̀tún kà kápò nínú tẹ̀síìrì tọlọ́mọkéwú ká bọ́ sí ti gbogbo jàmá.
ليس البر أن تولوا وجوهكم المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين بالبأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
Ọlọ́run ní fún gbogbo ará ayé.
ليس البر
Ọní kìí sòun nìkan ní dáadáa. Kìí sòun nìkan ìní dáadáa parí síbẹ̀.
أن تولوا وجوهكم قبل المشرق والمغرب.
Nípa dídojúkọ kíbúlà tá a pè ní ibùyọ oòrùn.
والمغرب.
Àbí dídojúkọ ibi tó oòrùn ti ń wọ̀. Ẹ rí i pé àyà yìí, àwọn Yẹhudi àtàwọn Nàsárà, gbogbo bàtà bá fẹ́ kọ́ lè jọ́sìn wọn láwọn tá ànábì bá ní Màdínà.
الله عليه وسلم.
Àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ pilẹ̀, àwọn míì náà ń ṣe bẹ́ẹ̀ nínú wọn títí dì sí. Tábà fẹ́ kọ́ lè jọ́sìn wọn, wọ́n máa wá bi tí kíbílà kọjú sí. Wọ́n wá kọ́ bẹ́ẹ̀. Kíkọ́ bẹ́ẹ̀, tábà kọ́ bẹ́ẹ̀, wọ́n máa forí kalẹ̀, wọ́n máa dọ́gbọ́n kírun níbẹ̀. Ọlọ́run wá ní wọ Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn wọ̀nyí, jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Tábà gba fẹ́ ṣe tàwílù àyà eléyìí tá a fẹ́ tú sílé lọ́dọ̀ tiwa, tí wọ́n lọ́n padà fi yé wa pé ibi náà ń dojú kọ yìí, ibẹ̀ nìkan kọ́ ni dáadáa parí sí. Tábà fẹ́ tú sílé lọ́dọ̀ àwa mùsùlùmí, àṣé Kàábà tá à ń dojú kọ tí ń jẹ́bùyọ oòrùn àti ibi tó oòrùn ti ń wọ̀, ìrun rẹ tó ń kí kìí ṣe pé ibẹ̀ ni dáadáa parí sí o, dáadáa tún kù lẹ́yìn. Kùránì ń sọ fún wa pé ká má dúró. Kùránì ń sọ fún wa pé ọ̀nà tá a lè fi rókè gùn ọ̀pọ̀. Lápèjúwe, ibi tí àwa mùsùlùmí, ibi tá a ti múra rèé o. Etí ó ti à ń múra, ẹ wo àwọn àjọ ànábì wa Musa.
عليه الصلاة والسلام.
Kí ni wọ́n wí? Etí wọ́n wí pẹ̀lú Musa náà ni pé amantu bi Musa.
آمنا برب العالمين.
Amanna bi rabbil alamina.
رب موسى وهارون.
Rabbi Musa wa Harun. Bí Kùránì ṣe gbé nìyẹn. Wọ́n láwọn gbà ẹnu tí wọ́n wí nù, wọn ò bá yín kírun, wọn ó sì wà lìjẹ́ náà. Kí wá ní ìfàní iwájú tí wọ́n fi ń gbolẹ̀ látijọ́ yìí? Tọ́rọ̀ rí ó tún wá padà lọ́ọ́ já síbi tí ó yẹ kọjá sí. Ẹ má jẹ́ kí wàhálà wa kó jẹ́ àṣedànù. Ẹ rí i pé nígbà tá à ń ṣe àpérò níbí, ìyẹn tó dún 4 àbọ̀dún 3 báyìí, tá à ń sọ fún yín pé Nínú gbogbo nǹkan tọ́lọ́run bá kó kalẹ̀.
Suratul Baqara àyà 83.
Tó pè níṣẹ́, Ọlọ́run ọba júwe fún wa. Ẹ bá wáyà náà kẹ́kẹ́ jáde. Olúwa sọ iṣẹ́ tó gbé kalẹ̀. Àwọn mùsùlùmí wọ́n mú méjì, àwọn tọ̀hún wọ́n mú mẹ́fà nínú mẹ́jọ. Mẹ́fà yìí ń bẹ lọ́dọ̀ wọn. Ìlàfẹ́ máa kà kalẹ̀ yìí, méjì péré ìlà wa mùsùlùmí mú, àfi mẹ́fà lẹ̀. Méjì tá a mú nígbà tá à ń ṣàpérò, a sọ fúnra wa pé ẹ jẹ́ á tètè pe àrò àtọ̀dọ̀fin wa. Bóòlù á ṣe ríṣẹ́ mẹ́fà tó kù yìí kó mọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ á débẹ̀ yìí. Ìlọ́fà lẹ́yìn sàlẹ̀bíra ẹ̀ka ayé àtọ̀ ń fún wa ká dá wa padà.
وإذ أخذنا ميثاق بني إسرائيل.
Ọlọ́run nígbà tá à ń gbé ẹrù àdéhùn tá à ń gbé wọ àwọn ọmọ Ísírẹ́lì.
بني إسرائيل.
Tá a fún wọn ní àwọn nǹkan kan pé kí wọ́n gbá mú, kí wọ́n dì mú.
لا تعبدون إلا الله.
Àkọ́kọ́ nu, ẹ gbọ́dọ̀ sin nǹkan kan míì àfọlọ́hun.
إلا الله وبالوالدين إحسانا.
Ìyá àti bàbá yín, ẹ mọ̀ wọ́n níyà, ẹ mọ̀ wọ́n ní bàbá, ẹ ṣe dáadáa sí wọn. Bí ọba sá wọn, ẹ lè wáyé.
وذي القربى.
Àwọn alásùnmọ́ yín, ẹ ṣe dáadáa sí wọn.
واليتامى.
Àwọn ọmọ òrukàn, ẹ ṣe dáadáa sí wọn.
والمساكين.
Gbogbo tá à ń kà kalẹ̀ yìí lolúwa ń béèrè dáadáa wa látọ̀dọ̀ wọn. Dáadáa látọ̀dọ̀ rẹ sí wọn. Bọ́sẹ̀ wọ́n lè súnmọ́ tó, bọ́sẹ̀ wọ́n lè jìnnà tó, àtàwọn atẹ́wọ́gbọ́rẹ́.
وقولوا للناس حسنا.
Ọ̀rọ̀ dáadáa ni ẹ máa sọ jáde lẹ́nu.
وأقيموا الصلاة.
Ẹ sì máa kírun.
وآتوا الزكاة.
Ẹ máa yọ àfọ̀mọ́ dúkìá yín.
ثم توليتم إلا قليلا.
Ọlọ́run ní iṣẹ́ agbéra nábì wọn nù. Ṣùgbọ́n bọ̀ ya tí Musa lọ tán.
Alayhi salatu wa salam.
Wọ́n pè é dà, wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run wá ní ilá kọ̀ọ̀lá.
إلا قليلا منكم.
Àfàwọn díẹ̀ díẹ̀ nínú wọn ní ń padà ń tẹ̀ láwọn ojúṣe yẹn.
وأنتم معرضون. وأنتم معرضون.
Ìrun àti tawhid ìlàwà mùsùlùmí ìlàrígbámú, gbogbo dáadáa tó kù àdálẹ̀ fún wọn. Àwọn ń ti wọn, wọ́n gbá gbogbo sẹ́yìnkù mú, wọ́n fi ìrun lẹ̀, wọ́n fi tawhid lẹ̀. Ṣe ti ríbi tí wàhálà ti dé? Mẹ́fẹ̀ẹ̀fà táwa ò mú kún kò jẹ́ àgírí láàrin ara wa. Torí pé láàrin mẹ́fẹ̀ẹ̀fà yìí, ibẹ̀ láti bá àánú, ọrẹ títa, ká fàyàn sókè, ká má máa wòyàn ran, ká má dágun lásìyàn, ká má pẹ̀nìkan lálábọ̀ ara. Gbogbo yìí táwọn kó lọ́wọ́, ọwọ́ dé kí wọ́n ní majority. Àwọn wá ń léèyàn sí i lójoojúmọ́. Àwọn èèyàn tí wá ń dànù. Àṣetáwa náà bá gbìyànjú tá a mú mẹ́fà yìí mọ́ méjì tó wà lọ́dọ̀ wa. Méjì tó wà lọ́dọ̀ tiwa ìlà pé àpérò sí pé káwọn náà wá gbà méjì. Táwọn náà bá ti gbà kún tiwọn, àtàyé àlìjẹ́nà tiwọn náà ó ti sú ọ̀. Ìtí mú ayé mi máa wà lẹ́sẹ̀ lónìí nù. Àlìkáwà níyì, àwọn díẹ̀ tó ṣẹ́kù wọ́n sì ń practice ẹ̀. Tẹ́ bá dé ilé ìjọsìn wọn, kíbúlà ni wọ́n máa wá kọ́kọ́jú sí. Wọ́n máa forí kanlẹ̀ lásìkò oorun kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí àdéhùn tá a gbé fún ànábì wọn tó jẹ́ Musa.
Alayhi salatu wassalam.
Tọ́ àfi àyà yìí àfi jẹ́rìí ọ̀rọ̀ tá à ń túbọ̀ lọ́wọ́.
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب.
Kẹ́lẹ́ mọ̀pọ́lọ́ ti sọ ọ́ síwájú. Ìgbà tá à ń ṣe àpérò, ó níyì àwọn àsìkò Àtàwọn ọjọ́ àpérò wa tí ọ̀fẹ́ tọdún 3 bá tá a fi yanjú ẹ̀, kọ́dà tí ẹlẹ́sìn míì tó tàtàrà àpérò tó sì gba Islam. Tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́dún náà, ẹ̀yìn bí ní ń gbé pásítọ̀ sí ni ọwọ́ á rí gbogbo ibi tá a tọ́ bọ̀ tá a tún júwe láwọn ọ̀nà. Ṣé àlàyé ni kinní yìí nídìí? Kì í sọ̀rọ̀ agídí, kì í sọ̀rọ̀ ọjà. Fẹ́ni tọ́lọ̀ ń bá fún ní làákàyè, ṣé kí ni ìjà yanjú? Èló jẹ́ àpè ní àpérò World Conference gan ni ọkọjá National Conference. Tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà náà, world ni, nítorí pé etí ń bá wa sọ̀rọ̀ world ni, ọba tó ní world ni.
إلى كلمة سواء بيننا وبينكم.
Ọ̀rọ̀ kan náà ni tí ń dá fìtínà lẹ̀ láàrin ara wa síra wa, tí ń dá pírọ́blẹ́mù lẹ̀. Irun kíkì yìí nìkan náà, gbogbo yòókù ni wọ́n gbé tẹ́yẹ́yẹ́ kí wọ́n bá yín kírun yìí, ibi tí wàhálà ò ti dé nù. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn náà wá ń kírun náà dábẹ́ fẹ̀mí balẹ̀ lórí pé tá a bá ti kírun, ààrẹ bí sí, ààrẹ bí sí, Olúwa sì fẹ́ ká ṣe bí ààrí ara ṣe, Olúwa sì fẹ́ ká ṣe ara, ààrí ọ̀rẹ́ ṣe, Olúwa sì fẹ́ ká ṣọ̀rẹ́. Ẹni tí ó pè yàn sójú ọ̀nà Ọlọ́run tó ti bá gbogbo èèyàn jà, ta ló fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fún? Ta ló fẹ́ bá sọ? Bó ti wù kẹ́nu rẹ̀ ó lè dùn tó, bó ti wù kó lè gbóná tó, bó ti wù kó lè nílàákàyè tó, ó lè bá yàn jà nísìnyí kó fẹ́ gbọ́rọ̀ ẹnu rẹ̀. Gbogbo kinní wọ̀nyí làwọn àtọ̀hún wọn kó ọmọ bá àti báyàn lò, bá àti báyàn sọ̀rọ̀, bá àti báyàn ṣe, bá àti wí ní háàtì yàn. Àwa wà á dúró níbi Ọlọ́run bá lọ ọmọ náà lọ ọmọ náà ó sì mọ̀nà kọ́ sọnù sọnù fún burúkú ara rẹ̀. Ta lọ́rọ̀ lépèsè ládùúgbò sẹ́tọ́ lọ ń bẹ ọ yìí lẹ́yìn sọ̀rọ̀ bí rọ̀.
وجوهكم قبل المشرق والمغرب.
Gbogbo jama tafsir, ẹ̀dá mi lóhùn dáadáa tó.
Na'am.
Mo fẹ́ kẹ́ ẹ rọ̀rọ̀ yìí gbọ́. Assignment tọ́lọ̀ ń fún wa yìí, dandan ni ká pàṣẹ o. Bàbá lọ́dọ̀wọ́ mùsùlùmí, mùsùlùmí ọ̀sọ̀pọ̀dọ̀wọ́ Ọlọ́run. Ọlọ́run ti wá fún ọ ní free of charge. Ó ti fún ọ láǹfààní kó o lè ronú lórí n tá a fẹ́ sọ yìí. Ọmọjọ́ tálíkì àmọ́ òtò.
Allahu Akbar.
Léyìí tá à ń wọkọ̀ tá à ń dágbére ibìkan tẹ́ni tí ń lọ bìkan òde ibi tí ń lọ bì létà sí yọ́bọ̀.
Allah.
Allahu Akbar.
Síbẹ̀ láti wọ akọ̀ ayé mẹ́mìí. Gbogbo tá a bá sì kó mẹ́mìí níwájú Ọlọ́run là á ṣèṣirò sẹ́lẹ̀ lórí.
Allahu Akbar.
Wọ́n máa yá mi lọ́sàn-án yìí.
ولكن البر من آمن بالله واليوم الآخر.
Sọmọ pé nínú àyà yìí, àyà àtàkọ́kọ́ ń sọ pé kì í máa ṣe pé dáadáa máa parí síbẹ̀.
أن تولوا وجوهكم.
Walakinna albirra yìí, òun á fẹ́ tú wa lẹ̀.
ولكن البر.
Òun fẹ́ jẹ́ ká máa ń tó tó kù. Ẹ̀yin jama tafsir. Á ṣe tafsir yìí, á balance ẹ̀ lórí inú ilé tiwa. Àfẹ́ yàsọ́dọ̀ tiwọn. Ẹ̀yin lẹ́wà pẹ̀lú wa. Ẹ̀yin la sì fẹ́ kọ̀rọ̀ yìí ó wúlò fún. Ẹrù wa mẹ́fà tó sọnù táàrí Alukurani ti bá wa wá, ọba wa wá rí, ọba wa wá kàn. Ẹ dákun, tá a bá wá ń já ẹrù mẹ́fẹ̀ẹ̀fà yìí lẹ̀, ta ló ṣe tó láti gbé tiẹ̀? Ọ̀dà láti àyín náà làwọn èèyàn ti takú. Àwọn àfáà oníkẹ́ àwọn sọ̀rọ̀. Ọ̀dà èmi ṣe tán o láti gbé tèmi.
ولكن البر من آمن بالله واليوم الآخر.
Ọ̀rọ̀ tí mo sọ síwájú, bọ́rọ̀ náà ṣe wúwo tó, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí gbọ́.
آمين.
Àwọn tó jọ̀jọ̀gbọ́n bí wọ́n ti ń gbọ́rọ̀ yìí, wọ́n ń mérí. Nítorí pé ẹrù mẹ́fẹ̀ẹ̀fà tá a rí dì í, àdánwò ńláńlá mà ní fún Islam.
الله أكبر.
Àwọn àtọ̀hún ẹrù tí wọ́n rí kó yìí, wọ́n wá ń lò ó against wa. Mùsùlùmí ọ̀wá àmọ̀kọ́dọ̀ wa náà wọ́n ti jí gbọ́. Àmọ́ báwa la ní, ó sì yẹ ká dá a mà káwa náà ó lò ó. Bẹ́ẹ̀ bá jọ lọ́jà tí bá ń lò ó, yọ lọ rẹ̀ tọ́pọ̀. Kò ní jẹ́ pé gbogbo èèyàn ní ọmọ bájà tí wọ́n fi wá kọ̀ ọ́ tì láì lẹ́ni àìní bárajà má. Òun wàá sọ àdéhùn tí ń bẹ lára ẹ̀, yóò wàá sọ gbá rẹ̀ dòkúta. Èyí tí wọ́n máa wá rò ní pé wọ́n da òkúta sóun nígbà. Ẹ̀gbọ́n oníwákà kan nílùú wa, ó ní ọkọ òní ọmọ ròde o, ìwà rẹ lọkọ rẹ wò ó.
Ìwà rẹ
Ọkọ tó lọ gbọ́dọ̀ lọ bí kankan. Èyí ti kó ní iṣẹ́ kan tó fẹ́ rọ̀. Yìí ti rí àwọn àwà kan lọ́wọ́ rẹ tí ọ̀jẹ̀ má wà rẹ. Ìlànà oníwákà fi sọ ọ́ dorin bá ń pé ọkọ òní ọmọ ròde, ìwà rẹ lọkọ rẹ wò ó. Wọ́n bá ti gbé e sínú ayé rẹ̀, ó rí kó ṣe déédéé. Ẹrù mẹ́fẹ̀ẹ̀fà wá ní ìnìlá kí ní àmúwá fún wa yìí.
ولكن البر
Olúwa ní ànàmọ́dé etí ń jẹ́ dáadáa tó tún kù.
من آمن بالله
Ìgbà Ọlọ́run ọba gbọ́ lẹ́yọ̀kẹ́.
واليوم الآخر.
Sọ̀rọ̀ pé ńgbà tá à ń kọ́ tawhid, gbogbo eléyìí láti tún fún yín síwájú.
واليوم الآخر.
Ẹ gbà wá tọ́sẹ̀ kan. Bọ́jọ́ yẹn ó ṣe tọ́ọ̀fù tó. Bọ́jọ́ yẹn ó ṣe burú tó. Irú àwọn àgbákò tí ó ṣẹlẹ̀ ńjọ́ náà. Ṣùgbọ́n tẹ́ni tí ń gbọ́ bí gbọ́ tó ń gbọ́ náà ni pé ọjọ́ àlìkìyámà, ọjọ́ àlìkìyámà, ọjọ́ táwọn máa gbá bọ́ọ̀lù ló ń pè yìí. Tẹ́ ẹ bá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ níjọ́ náà, wọ́n ó gbóúnjẹ síwájú èèyàn nílè jẹ́.
الله أكبر.
Ẹ̀gbọ́n ni àló omi ò ní sọ̀kalẹ̀ lójúmọ́, ẹ̀jẹ̀ ni ó máa jáde ńbẹ̀. Fún ìdààmú ni, fún ìfòró àti fìtínà. Ọlọ́run ló sì kọ̀ ní òtí ìdájọ́ yìí, àwọn èèyàn ó sì máa sẹ́nẹ́ ní. Tí ìbá ṣe pa wá padà wá rà nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà Ọlọ́run ti yọjú sí wa, sáà ṣiṣẹ́ rẹ̀ ni, sáà dájọ́ rẹ̀ ni, sáà hùwà rẹ̀ ni.
واليوم الآخر والملائكة.
Àtọjọ́ ọ̀kan yẹn. Gbogbo ìgbà kan yẹn kẹ́límà tawhid. Orígun ìmánì pín sí. Gbogbo ẹ̀ náà ní tí ń jáde yìí.
والكتاب.
Àti tírà.
والنبيين.
Àtàwọn ànábì rẹ̀ tọ́rọ wá.
وآتى المال على حبه ذوي القربى.
Àti níná ká mú ìnáwó wa wá.
على حبه.
Aláòbìhí àròyé pọ̀ ń bẹ̀ díẹ̀, a sì ń padà bọ̀ wá sí i. Àtàlímáàlà aláòbìhí ọlọ́rọ̀ nu ọ̀rọ̀ tó kó sínú nígbà tá a bá padà dé ẹ máa gbọ́.
وآتى المال على حبه ذوي القربى.
Inú àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ilẹ̀ àwọn tí abímọ ẹ wà tá à ń pè ní mọ̀lẹ́bí. Bẹ́bí ṣe burú tóun ṣe é mọ̀ pé ẹbí ẹni náà là kékeré tí ta ní pa.
الله أكبر.
Ṣe é gbàgbé àbẹ́ gbàgbé? Kò sẹ́ni tó lè ṣe ọ́ pa àfẹ́bí rẹ̀. Kò sákèké tó lè gé ọ tó lè dùn ọ́ bí ẹbí rẹ̀. Bá ṣe burú tó náà ẹ̀gbọ́ Ọlọ́run ní síbẹ̀síbẹ̀ fún wọn níwọ̀ wọn. Olúwa á béèrè dáadáa látọ̀dọ̀ rẹ sí wọn. Tó o bá ti ṣe dáadáa sí wọn, èmi Ọlọ́run náà ló ṣe dáadáa sí wọn.
واليتامى.
Bẹ́ẹ̀ làwọn ọmọ òrukàn, ọmọ tí ò ní bàbá má, ẹni wọ́n ń pè ní ọmọ òrukàn, kì í sọ ọmọ tí ìyá rẹ̀ kú. Ọmọ tí ìyá rẹ̀ kú kì í sọ ọmọ òrukàn, ọmọ tí ò ní bàbá má. Tó bá jẹ́ pé bàbá ní í ṣe é, níbòmíì ìyá ní í ṣe é, ìyá ní ń gbé ètò ń gbé bàbá máa, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò síbi tọ́lọ́wọ́ bá mi gbọ́ lásì.
واليتامى والمساكين.
Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ òríjìnà ọmọ òrukàn, ọmọ tí ò ní bàbá má, ẹni sẹ̀rí àpè lọ́mọ òrukàn.
وابن السبيل.
Àtàwọn wọ́n ní masakina, àtàwọn atẹ́wọ́gbọrẹ.
والمساكين.
Àwọn oníbàárà, àwọn tí ń tọrọ, àtàwọn ọmọ ojú ọ̀nà.
وابن السبيل.
Àwọn tọ́nà dá, ọ̀nà a máa dáyà. Ọ̀wọ́ ọkọ̀ lọ́bì kan, owó ọkọ̀ lè léwó, àbí kí wọ́n lépo léwó, àbí kéèyàn ó tiẹ̀ márùn owó tí ó fi padà wálé má látàbújá, kọ́ wá dà á gba mi ná dípò tó yẹ kó gbọ̀nà Àkúrẹ́ padà sílé. Lọ́wọ́ arántí kò ní ẹnìkan ní Mínà, lọ́wọ́ àdọ́hùn làwọn tàwọn bá nítọ̀ àwọn ńlá làgàlà à owó epo ti dé. Ọ̀nà máa dáyà, kò sẹ́ni tọ́nà ò lè dá.
وابن السبيل.
Àbí kí wọ́n gbowó lọ́wọ́ yàn. Kọ́mọ̀ sí ní téèyàn jẹ tí ó mú mọ́. Ọlọ́run ní tí wọ́n bá bárú ẹ̀ déwájú rẹ̀, jẹ́ kọ́lọ́ wọn mọ̀ pé o ní dáadáa lọ́wọ́ kọ́ ọ tàtàrà wọn gbalada.
والسائلين.
Sọ pé gbogbo ohun tá à ń kà kalẹ̀ yìí, ilà àwọn àtọ̀hún ní pọ́ọ̀sì fún lọ́dọ̀ wọn. Mọ́sálásí yín mélòó ló ní pọ́ọ̀sì fún kankan nù tá à ń kà kalẹ̀? Bí kọ́dà mọ́sálásí ńlá, ẹ wàá rí pọ́ọ̀sì fún gbogbo àwọn tá à ń kà kalẹ̀ yìí, ẹ lè rí. Ìní tí àwọn bá ń gbàlejò kọ̀ọ̀kan nínú àwọn tá à ń kà yìí, wọ́n ti ní pọ́ọ̀sì. Ó sì ti níye tí wọ́n ó gbé jáde tọkàn tọ̀hún náà ó fi ṣe kí ni tí ó fi balẹ̀. Gbogbo ẹ̀kọ́ yìí ọ̀dọ̀ wa ni wọ́n ti kọ́. Wọ́n wá ń lò ó lé wa lórí nígbà tí ò sí mọ́ rẹ̀ fáwa. Àṣé bàbá ìdúró ẹni tí ó tún ṣe náà á tún sọ lẹ́nu pé à ìwé wa tó báyìí ló gan ni gbogbo owó tá a ní tẹ́ wàá yà kan síbi yà kan síbi lábàá ti pa àbí ká tiẹ̀ dálẹ̀ ká kó jẹ.
والسائلين.
Àbáwọn tí tiẹ̀ wá ń béèrè.
والسائلين.
Ẹni gbogbo onírànà ń tà ń kà á lẹ̀ yìí, ẹ dákun láì ṣàbòsí, ń ṣẹlẹ̀ àbí ó máa ṣẹlẹ̀ jàmá? Ọlọ́run ní àtàwọn tí ẹ wá wà tọdún tí Kùránì ti wà. Ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn oníbèrè ti ẹ̀pọ̀ lónìí, wọ́n wọlé ni wọ́n wọlé wá bá yín, wọ́n wá béèrè.
Àwọn náà sì rí pé
Bí bá ṣe pa àwọn bàbá wa táwọn ṣe géètì sílé wọn, irú ilé tiwa yìí tí ò ní géètì sọ̀ọ́ni sọ̀ọ́ni. Ọ̀dọ̀ mi náà wọ́n sì ti tún béèrè àfáà. Ẹ dákun àfáà ni àwọn àfáà wà nínú yàrá mẹ́rin. Èwo nù wọn èyí tí ń jọkọ̀ yẹn lẹ́kọ̀ọ́ ni lọ́wọ́ mi náà wọ́n ti ń béèrè àwọn rẹ̀.
والسائلين والسائلين.
Ọlọ́run ní àtàwọn tí wọ́n súnmọ́ yín.
وفي الرقاب.
Ní àsúnmọ́ ìmọ̀ aládùúgbò.
Àwọn raqaba rìkọ́b.
وفي الرقاب.
Fi ìtìkì raqaba.
وفي الرقاب.
Àwọn tí wọ́n ń béèrè yìí àbí níbi súnsúnmọ́ Jẹ́ pé bóyá iṣẹ́ ó dìjọ pa yín pọ̀.
Tahriru raqabatin.
Àbí àwọn tó jẹ́ pé a bọ́ okùn ẹrú lọ́rùn wọn, a máa ṣe dáadáa níbi pé tọ̀ lágbájá mọ̀sọ̀ ẹ̀dọ́mọ. Ọ̀rẹ́kọ́ọ̀bù yìí, ibẹ̀ la ti rí ọmọ tó kọ́ṣẹ́ télọ̀ tí àwọn òbí ọ̀ lágbára láti ra irinṣẹ́ fún. Ipò Ọlọ́run sì kẹwọ́ torí pé kò sí ẹrú mọ́ nísìnyí. Nígbà tá à ń tú bá a ti tú fún yín nìyẹn. Wọ́n ń bẹ lọ́ndà rẹ, wọ́n fẹ́ kàwé, wọn ò lágbára. Bọ́ ọ bá sì rí pọ́lọ̀ kẹwọ́ náà tó fi ní sákúò nílùú, ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo orú ìrànlọ́wọ́ tí ọgbẹ̀rù lórí rẹ̀ mọ́ ṣe o, kọ́dà kò ní í já sóore mọ́ lọ́dọ̀ Ọlọ́run dandan.
Allahu Akbar.
Èèyàn kọ́ṣẹ́ bóyá fọ́níṣọ̀ ọ̀fẹ́ ra irinṣẹ́ rà á fún un, gba ṣọ́ọ̀pù fún un. Wọ́n fi ẹ̀san rẹ̀ sí déédéé ẹni tó bọ́kùn ẹ̀rú lọ́rùn yàn tó sọ́dọ̀ mọ́.
Allahu Akbar.
Lọ́ba wá dáadáa dọ́dọ̀ rẹ̀, ìwọ náà ṣe é. Lẹ́yìn bẹ́ẹ̀,
الصلاة.
àti irun tẹ́ ń gbé dúró dáadáa lóun náà.
وأقام الصلاة.
Àfa kan ọfẹ́ sọ àsọdùn nígbà tó fẹ́ tú àyàtà kàkálẹ̀ yìí. Ó ní irun tẹ́ ń kí nìkan kò lè gbé yín wà lìjẹ́ náà. Kò rántí àwọn kèfèrí tí ń bẹ lẹ̀lẹ̀. Ìwà ń sọ̀rọ̀ pé nígbà tó wá tú àyà yìí débi, ó ní ìrun tẹ́ ń sọ̀rọ̀ ń pa rẹ̀, ó ní sẹ́yìn pé nọ́mbà 16 nìran wà lẹ́nu rẹ̀. Kò ní ikima àti presentation bá a ṣe gbọ́rọ̀ kalẹ̀ tọ̀rọ̀ fi yé mi. Àìmọye ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn lọ ọ̀dà òru mọ́ wọn lọ́wọ́ níjọ́ náà ipe ẹ̀wò nàmbà tó lọ ń fi irun sí ẹ̀gbọ́n síbẹ̀ lórí. Tọ́jú pé rasul ibadat iya salawatil hams. Olórí ìbádà, olórí ìjọsìn, ìrun wákàtí 5 ni. Olúwa ò fi sẹ́yìn o. Olúwa fẹ́ ká mà pé gbogbo ohun tá a tó lẹ̀ yìí, ìlọ̀gá wa Ànábì Muhammad ṣe.
Sallallahu alaihi wasallam.
Gbogbo sọ́jẹ́tì tí mò ń kà látàárọ̀ kò sí èyí tá Ànábì ọ̀páàsì.
Alaihi wasallam.
Èló tí a gbà pé aṣíwájú ayé nìkan kọ́.
Sallallahu alayhi wa sallam.
Àtàfà wa lẹ́nu, àtọmọkéwú, àti lèmáàmù, àti làdáni, ta ló rórí mú bọ́ níbi gbogbo tá a kà lẹ̀? Lẹ́yìn àfa àtúndébára wọlé tọ̀ tẹ́ ń béèrè pé ṣé o gé lọ́wọ́ ni àbò gé lẹ́sẹ̀? Ẹ wá sọ bí tá ànábì ti sọ bẹ́ẹ̀ sún bára kárí.
Sallallahu alayhi wa sallam.
Wasallam.
Ṣe rí i pé ṣé wà lẹ̀ fún wa? Àbí ìyá wọlé tọ̀ wá lọ́wọ́ nítọ̀? Ebi ò rí ibi kankan tó tẹ́ pàdánù lára yín. Ẹ jẹ́ ń ké sí kínní, ọyẹ ẹ bá rí lẹ̀ tẹ́ sàn o. Èyí tẹ̀ ń ṣe yìí kò lè bá yín dọjọ́ ogbó.
Àtàwọn sì ń jó aṣọ.
O fún onímọ̀ràn ọ̀ ń pa lẹ́kúnnù.
Allahu Akbar.
Allahu Akbar.
Torí ẹni tí ń lọ fi ewu orí ṣe àgbàfọ̀ abọ́ lọ́dọ̀ yóò lóúnjẹ, ẹ rí i pé kì í ṣẹgbẹ́ ìyá tí ń ta ń jẹ.
Allahu Akbar.
Gbogbo ọjọ́ tí bá ń rántí àkọ́bí ọmọ rẹ̀ sí ìyá tí ń ta ń jẹ yìí, gbogbo ojúmọ́ náà ni màá fi sunkún.
Allahu Akbar.
Abọ́ tún wá fọ́ lọ́wọ́ ẹ̀, ó tún wá bùn ún lọ́rọ̀. Ìbànújẹ́ di mélòó?
Méjì.
Àìṣe bẹ́ẹ̀, gbogbo orú àyè tá a wí lolúwa fẹ́ ká ṣe dáadáa síbẹ̀. Ayé ìṣe tẹnìkan, ìtọ́ bá kọjú sẹ́nìkan lẹ́nìí, ó lè kẹ̀yìn sí lọ́la. Láńlọ́ọ̀dù ọdọọdọ yín, láńlẹ́dì ọdọọdọ yín, òní la rí, Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀ la.
وأقام الصلاة.
Ọ̀rọ̀ àfáà àti bí ẹni mọ́dọ́gbọ́n dànù yẹn. Torí ijọ́ tí wàásí bá sún wọn náà débẹ̀, má sì wí o.
وأقام الصلاة.
Bó ti sọ ti ẹnu, Ọlọ́run ò sì gbọ́rọ̀ ọ̀run sí parí.
Orí ni kọ́dà àgbà pé gbogbo ẹ tó bá kírun bó ti yẹ kó máa kí gbogbo sẹ́ta kàkálẹ̀ yìí, ìrọ̀rùn ni ọmọ fi rí ṣe.
Allahu Akbar.
الصلاة.
Wọ́n tó ìrun náà, ẹ ṣe dáadáa síbẹ̀.
وآتى الزكاة.
Ìjọba ẹ bá fẹ́ mú ẹ̀fọ́ máa dúkìá wá, ẹ ṣe dáadáa síbẹ̀.
والموفون بعهدهم إذا عاهدوا.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá rí tí wọ́n bá ṣe àwọn àdéhùn kan sí kejì, wọ́n á máa padà pé àdéhùn. Ẹ rí i pé tó yẹpẹrẹ èèyàn tó ju kéèyàn máa ládéhùn, kò sí tó yẹpẹrẹ èèyàn tó.
Allahu Akbar.
Èèyàn máa jábọ́ díẹ̀ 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 tó bá wá yá. Kódà bọ́ bá jẹ́ onípò tí ń fipò kọ́fà, yóò sì máa ní àwọn kùdìẹ̀kudiẹ kan díẹ̀ díẹ̀. À bàbá kọ̀mọ́ládé wà. Ẹni tí wọ́n ń sọ fún pé kò ládéhùn láti pẹ̀lú náà yóò ti máa yẹpẹrẹ ara rẹ̀. Ìlú jẹ́ àgbà pé àti gbogbo ẹni tí bá rí àdéhùn rẹ̀ pé ká kí ká fọlọ́run gangan kí, torí pé Ọlọ́run gangan ni la yukhlifu al-mi'ad.
Allahu Akbar.
Kò ní í ṣàdéhùn kọ́mọ mọ̀ọ́sẹ̀.
والموفون بعهدهم.
Bẹ́ẹ̀ bá wá ọ̀rọ̀ àdéhùn pípé ẹ wá lọ sọ́dọ̀ àwọn oníṣẹ́ ọwọ́.
عاهدوا.
Tí wọ́n bá ní kó wá gba kọ́ńbọ̀dù rẹ lọ́sẹ̀ kan. Àbí tó bá láwọn parí gíláàsì ilé rẹ sí ọ̀sáfà jẹjẹ ń jòkó. Tọ́bẹ̀ dọ́sẹ̀ tí ń bọ̀. Tọ́ àfá yóò ti kọ́ ọmọ fi fóònù lé wọn káàkiri, yóò ti yé gbogbo yín náà báwọn. Kẹ́ka ṣe dáadáa síbẹ̀. Wọ́n wá máa àwọn kan máa àwọn gbogbo ń tà ń kàkálẹ̀ yìí. Tó bá fẹ́ gbéṣẹ́ lọ́dọ̀ wọn, tó bá jẹ́ télọ̀, ara yìí ọmọ á sọ pé ọwọ́n o, ṣùgbọ́n ọmọ sọ rẹ ó tún wá ní
àdéhùn.
Allahu Akbar.
Ìjọba bá ní ọwá kò lè tàsé.
Náà ló ra sọ rẹ gbà.
Ọ̀rọ̀ aṣọ rẹ gbà wíwọ́n tí wọ́n lọ́wọ́ kò ní discourage ẹni yẹn. Ọkàn rẹ̀ ibi tí ó wà ní pé ṣebí jọ tí wọ́n bá sá ní ìgbà sọ.
Náà ní rí gbà.
Ilé ní rí gbà.
Ó tàn.
Ẹ wo àdéhùn, ẹ wo oríire tó kó bá irú èmi sí ọwọ́ bẹ́ẹ̀. Ẹ wá wòye èèyàn tí wọ́n máa invite ara wọn. Bó ti wá wọ́n tó tàwọn tí ò ládéhùn, bó ti wọ́n jù lọ tó, àwọn èèyàn ò ní rí wíwọ̀n mọ́. Èyí tó kù tí wọ́n máa rí ni pé ọ̀làdéhùn, ọ̀làdéhùn, ọ̀làdéhùn.
والموفون بعهدهم إذا عاهدوا.
Èrè tayé nìkan ni mo sọ yẹn o, kò dín tàlìkìyàmọ̀ lọ́wọ́. Inú ní sọ níbẹ̀rẹ̀ pé gbogbo wa náà tá a bá rí ẹrù yìí sàkúnnú ìrun tá a ti ń kí, ẹ wò ó báyé wa ó sì mú bí ó sì rọrùn. Ẹ wò ó báyé wa ó sì mú ìrọ̀rùn wá tí ó jù bá a ṣe lérò lọ. Ọlọ́run ní gbogbo àwọn tí ń pàṣẹ iṣẹ́ wọ̀nyí.
والصابرين بالبأساء والضراء.
Ọlọ́run láwọn tá a wí yẹn wọn tó máa ṣe sùúrù.
بالبأساء.
Nígbà tí nǹkan bá le kókókó.
والضراء.
Àbí wọ́n ń bẹ nínú ìnira.
وحين البأس.
Àbí ìgbà tó dá bá dé tí wọ́n fa gbogbo ẹ̀ tí ò tóra wọn, a máa rí bẹ́ẹ̀.
إيمان بالقدر.
Tí kádàrá Ọlọ́run bá ṣẹlẹ̀ ipe bí mo ti lò ó lò ó rè, a máa fọkàn sí nǹkan míì ńgbà míì téèyàn ò sì ní bá a bẹ́ẹ̀. Oníṣòwò náà gbọ́n wọ́n pàfẹ́ẹ̀tì ìní wọ́n fi ń sọ náírà 10, wọ́n ń sọ dógún. Ṣùgbọ́n nígbà tí kádàrá Ọlọ́run bá dé, ẹnìkan fi 5 million ó fi bẹ̀rẹ̀ ẹsẹ̀. Nígbà tí ó fi ṣírò owó lọ́dún kan, kò lè àkáǹtì 500,000.
Allahu Akbar.
Asáré pé ọbalẹ̀ lọ́sibítù. Ìgbà tí wọ́n wá ń fún lábẹ́rẹ́ tí ń pọ̀, Olówó á sọ fọ́mọ ìyá rẹ̀ pé ẹni wọ́n má go lábẹ́rẹ́ mọ́ owó ọmọ sàárẹ̀.
Allahu Akbar.
Àárẹ̀ tí ń ṣe òré o. Abẹ́rẹ́ tó ń fò yìí ọ̀tọ̀ òdì ní ṣiṣẹ́. Abẹ́rẹ́ owó ẹ̀sìn òyà wa.
وحين البحث.
Kádàrá yẹn àti tú síwájú nígbà tá a débi tawhid fún yín. Gbogbo tó sì wà lábẹ́ rẹ̀ tí wọ́n fẹ́ ká gbà pé Ọlọ́run náà ni. Tó dìrọ̀ mọ́ tí wọ́n fẹ́ ká gbà pé Ọlọ́run náà ni. Ọlágbára tá a bá sọ pé a gbà òpùrọ́ ni wá. Ìdí ń bẹ lábẹ́ kádàrá lágbára. Ìjọ tó dùn, ìjọ tó kàn, ìjọ tó fún, ìjọ tó gbóná, ìjọ tó tutù. Ó ṣòro gbà o.
أولئك الذين صدقوا.
Ọlọ́run láwọn tó bá gba gbogbo ń tá a kàkálẹ̀ yìí tí wọ́n rí dáadáa rẹ̀ ṣe.
الذين صدقوا.
Àwọn ní ẹni òdodo, àwọn lolódodo.
وأولئك هم المتقون.
Àwọn ni wọ́n sọ òdodo, àwọn lòdodo ń bá gbé, àwọn lòdodo ń bá sùn, àwọn lòdodo ń bá jí.
وأولئك هم المتقون.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìbẹ̀rù Ọlọ́run, àbí tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn tó lúwa bá ní kí wọ́n yege gbogbo kinní yìí, àwọn ní olùbẹ̀rù Ọlọ́run bí Kùránì ṣe wí nù.
وآتى المال على حبه.
Mo tún wá padà sókè nípa pé aláùbìhí tí mo lọ láròyé nú ọ̀nà mẹ́ta ènìyàn pín sí. Ká mú owó wá àbí ká ná owó ubìhí yẹn.
إلى أين تسير؟
Àháwù yẹn ta ló lọ bá?
أمير.
Dọ̀míìrù kí ni ọ̀dọ̀ ta ló lọ?
على حبه.
Bàbá fẹ́ wá wá, èèyàn á máa náwó míì téèyàn ná nítorí tọlọ́hun.
على حبه.
Tọ́lá yìí jẹ́ pé nígbà míì ráhùn yìí a máa ná nítorí tara àyàn. Ó di méjì.
على حبه.
Àwa máa ná nítorí pé a mọ ọlá tí ń bẹ fún a ná owó láti fi fún owó ní ìwọ̀ rẹ̀. Àpèjúwe nísìnyí, lágbájá, kí ló dé tó fi ń wá ìmọ̀? Ó ní mò ń wá ìmọ̀ ní tìtorí kí ilé bá ní ìmọ̀. Túró mọ̀ pé ẹ̀ńtọ́ bá ti ní ìmọ̀, ọ̀ṣọ́ ti wà lára rẹ̀. Bàbá wa kan wá fẹ́ dá wa lẹ́kọ̀ọ́. Bàbá wa náà tí ó yé wa pé owó tẹ̀ ń sọ pé wọ́n o, ó ti pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí. Ó ṣiṣẹ́ nínú kò sí oore ọ̀fẹ́. Kówó tó wá di tẹ̀ ń ṣe wàhálà ṣe wàhálà ṣe wàhálà kẹ́ tó rí. Òun náà dààmú, ó ṣiṣẹ́ ó ṣiṣẹ́ ló fi gba iyì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Allahu Akbar.
Kọ́lọ̀ ó tó wá sọ owó di tẹ́ ẹ̀ máa wá káàkiri. Ọmọdé ń wá, àgbà ń wá, ọkùnrin ń wá, obìnrin ń wá. Ẹ rí i pé rírí owó yìí, a tún wá máa rírì rẹ̀ jura wọn lọ. Tínú owó náà ó máa dùn fún ẹni tí bá ń sọ ìwọ̀ rẹ̀. Torí owó mọ̀ pé òun dààmú, òun ṣe wàhálà lòun fi gba òmìnira àti iyì tó ń gbà, tó fi jẹ́ pé lọ́dọ̀ gbogbo ayé Ọlọ́run padà sọ òun owó di táyé ọmọ dààmú kí wọ́n tó rí òun.
Allahu Akbar.
Ẹ rí Yorùbá yìí gbọ́ dáadáa.
كيف تحبس أموالك؟
Bówó yìí bá wá yà sọ́dọ̀ tiẹ̀, Báwo ló ṣe ń dè é? Owó yẹn wà á wà lọ́dọ̀ ẹlòmíì, yóò máa ná a síbi kọ̀tọ́, yóò máa lò ó síbi kọ̀tọ́, kò ní pọ́n owó lé, kò ní fún owó ní àpọ́nlé àti ìtọ́yẹ. Ìlówó fi máa bínú kúrò lọ́dọ̀ ẹlòmíì. Àṣetówó gan bá rí i pé òun fún òun níwọ̀ òun, ọmọ yìí òun, òun pọ́n òun lé, òun náà òun síbi tọ́tọ́, òun náà òun ní tìtorí tọlọ́hun, ipe òfì òun òun fi òun gba yìí lọ́dọ̀ ẹni tí ń jẹ́ Ọlọ́hun.
Allah.
Owó ọ̀wà kúkú yan ọ̀dọ̀ rẹ̀ pé ọ̀dọ̀ eléyìí ó sì dúró sí. Àwọn tó lówó tán lọ kó sínú storage, àwọn tó lówó tí wọ́n kó sínú sàárè, inú ń bí owó, ahun làwọn yẹn. Wọn àbùkátà káwọn èèyàn ó soríire látara àwọn. Inú máa bí owó ipe kí wọ́n á làtẹ́wò tẹ lọ́ọ́ tì ń mọ́bi tẹ tì ń sí. Ẹ̀ ń fìyà jẹun, àwọn èèyàn nídìí òun níta. Ẹni tí owó bá ríbi ta pọ́sọ́ kúrò lọ́dọ̀ ọ̀rú wọn kì í padà síbẹ̀ mọ́.
على حبه.
Owó tá a ná nítorí tọ́láhùn, òun ni mo ti mú àlàyé díẹ̀ wá nípa ẹ̀.
يؤتون ما آتوا وقلوبهم وجلة.
Ìlà àwọn owó kan, ọ̀rẹ́ kan tá a ta.
الذين يؤتون.
Ọlọ́run láwọn tó jẹ́ pé wọ́n ń ná owó wọn. Bàbá tó wá ń ná tán.
وقلوبهم وجلة.
Ẹ̀rù ó tún máa wá bà wá pẹ̀lú owó tí wọ́n ná.
أنهم إليه يرجعون.
Kí lẹ̀rù tí ń bà wá ni pé ọ́ a ṣe sàárà náà ní síbà bọ́lọ̀ ń gbà bí ọ̀gbà àmà. Aláàánú tó ti bí wọ́n ṣe tó ń bẹ̀rù tóun, wọ́n mọ̀ pa àti gbà sí àwọn.
أولئك
Ṣùgbọ́n wọ́n mọ̀ wá, wọ́n fẹ́ fọkàn balẹ̀.
يسارعون في الخيرات.
Ìní tí ẹ máa bá wọn ní first class. Bá a ti sọ tówó yìí, àwọn tí ń fi náfìlà gbapò bẹ́ẹ̀ náà wọ́n wà. Ìgbà tí kò náà bá tẹ̀ wọ́n lọ́wọ́ tán, lẹ́ẹ̀fi ń dákọ̀ wọn, lẹ́ẹ̀sáré tẹ́wọ́ báyìí. Tá a bá ní Ọlọ́run wọlé Mọ̀lánà ṣe Samsudeen Muhammadu Jamiu Búlàlà.
رضي الله تعالى عنه.
Kálukú sáré tẹ́wọ́. Ìjọ tí wọ́n fi náfìlà ṣàkàsọ̀, wọn ò yẹ iye kan kí wọ́n sọ pé sú àwọn.
الله.
Tó bá sú wọn ńjọ́ náà, wọn ní rókè wódè.
الله.
Kí ni wọ́n ṣe lónìí tó ló sú ọ? Àwẹ̀ mélòó ló gbà tó sú ọ? Ìrun mélòó ló kí tó sú ọ? Dáadáa mélòó ló ṣe tó sú ọ? Àti gbogbo tó a kà á lẹ̀ yìí lolúwa fẹ́ ká máa try, tá a bá ṣe tán ká má jọ kàn wọ́n balẹ̀ lórí ẹ̀.
الله أكبر.
Ọjọ́ náà àkọ́kọ́. Ọ̀nà kejì, à á ṣe sàárà níṣe pé á ìgbà kìíní yìí padà Ọlọ́run.
على حبه.
Mo wí ọ. Ìntú eléyìí tó ṣe déédéé ìntú kìrìdú mọ́tàlẹ́bí yòkìrìdù lọ́ àkọ́rídọ́.
قرضا حسنا.
Èyí tọ́lọ̀ ń wí táwọn kèfèrí sì gbọ́ pé ẹ̀gbọ́ àtọ́lọ̀ yìí ò lówó. Ọmọ níta ní òwe ò lówó. Kèfèrí gọ̀.
يقرض الله قرضا حسنا.
Kèfèrí ṣe kí ni? Irú eléyìí èmi tiẹ̀ máa ń lò dáadáa. Ní máa fẹ́ ṣe sàrá mi ní mọ́ṣáláṣí olódodo, ẹ wàá mú owó, ẹ ní owó yìí o, ìwọ Ọlọ́run mo yá ọ ni.
على حبه.
Ṣé aláùbí sàrà tí mo fẹ́ ṣe yìí, mo ṣe nítorí pé mo nífẹ̀ẹ́ sí ara mi. Èyí lówó yìí padà, ṣùgbọ́n mo wíwọ̀n Ọlọ́run náà, à á ṣe sàrà ní gbogbo nǹkan lọ́lá. Ní ìlọ́po ìlọ́po nínú àtàlímàlà.
على
Àwọn àròyé tá a ló nínú Ìlà ń ṣe látàárọ̀ yìí. Ìlànà kẹta, àwa máa ná owó láti fún owó gangan níwọ̀ rẹ̀. Eléyìí ń ṣe déédéé èyí tí mo sọ síwájú. Ó pé mẹ́ta àbí ò pé mẹ́ta? Abẹ́ẹ̀rí gbọ́ yé débẹ̀. Tọ́ tọ́ba wá rí bẹ́ẹ̀.
فعشرة تمنع عشرة فعلمي.
A wà á sọ sábàbù nùsùlẹ̀ àyà yìí lọ́la. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà tá a lá kó sẹ́ jáde, ẹnu ọ̀nà mélòó la pè é fún yín tá a lọ́jẹ́ mọ́ ti fíkìú? Ẹnu ọ̀nà mélòó? Márùn-ún. Ẹni tó bá dára rẹ̀ lójú kó jáde síta kó ka márùn-ún náà fún wa.